Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá Olódùmarè, ọba tí ń gbé níbi gíga láàfin rẹ̀ lóde ọ̀run, ọba tó fún wa lóore ọ̀fẹ́ àtàǹfààní láti wà lórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Olódùmarè, ìbà rẹ láàfin rẹ o, ìwọ lọba tó fi mímọ́ bora bí aṣọ. Lọ́sẹ̀ tó kọjá, bá a ti ń dágbére lórí ètò yìí, à ń wí nígbà náà yìí pé bí ọba òkè tó bá yọ̀ǹda oore ọ̀fẹ́ fún wa, àwa á wà lórí ètò Gbàgede Ìlú, gbogbo ọkàn tí ń bẹ lórílẹ̀‐èdè ayé wọn ó sì máa wòran wa. Àwa kàn sọ tiwa bí ọgbọ́n orí wa bó ti máa ń gbà náà ni o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Aláàfin ọ̀run tó dá wa padà bọ̀ sórí ètò ọ̀hún, kí gbogbo aráalé àtèrò ìlú àti gbogbo ọkàn tí ń bẹ lábẹ́ ọ̀run lábẹ́ òòrùn láti tún máa wòran ètò yìí. Ògo ni forúkọ rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹ̀yin èèyàn ìlú tí ń láǹfààní àti gbẹ́tò yìí, mo kí yín, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀dẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún, ètò tẹ́ ẹ fẹ́ràn bó ti ń dùn mọ́ra yín. Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ lọ́la Olódùmarè. Lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa ní Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, ẹni èmi Cephas Olúwafẹ́mi ọmọ Àkèrèdọ́lù, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan, Àkànní olóhùn iyọ̀, ni mo fi ń kí gbogbo ẹ̀yin aráàlú àtèrò ògbóró káàbọ̀ sórí ètò lónìí o. Àjọṣepọ̀ kò ní bàjẹ́. Èmi làkànní ìkọ́ olókun ọ̀la, ọmọ agbádégẹṣin, orí adé nìran bàbá mi lẹ́fọ̀n àlàyé gbọ́ngbọ́n kan sí i, iyọ̀ yóò sì dùn lórí ètò yìí lónìí. Bí ìṣe wa, ẹ mọ̀ pé kì í ṣèmi nìkan ni mò ń wá sórí ètò ní gbogbo ọgbà. Èkejì mi ń bẹ nílé agbára, bó tilẹ̀ jẹ́ pé akọsákọ ni ó tún dà lónìí, kó máa kí gbogbo ara lé.
Ẹ kú ilé báyìí ni à ń kára ilé, ẹ kú ọ̀nà là ń kérò ọ̀nà. Ẹ adúpẹ́ fọlọ́run ọba ọ̀gá àgọ́ tó tún mú wa wá sójú móhùnmáwòrán yín lónìí. Ojú tẹ wá fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá kò ní í di. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Gbàgede Ìlú. Ẹ orúkọ tèmi wá ní Olúwagbémiga ọmọ Sàláù. Ẹ káàbọ̀ sórí ètò.
Ọmọ Sàláù aláyé mi gbòǹgbòlò náà ni ó ti ń kí gbogbo ara lé. Gbogbo ẹ̀yin èèyàn lú, ẹ fìdí mọ́ pèrè ká ẹ wá nǹkan jòkólé dáadáa, torí ètò Gbàgede Ìlú lónìí yóò lámìlaka, alárè òjàgbá nǹkan gbé nǹkan hánu ní orí ètò lónìí. Bẹ́ẹ̀ ti mọ̀, abala lóní pèlèǹpèlè níbẹ̀ lórí ètò yìí, bẹ́ẹ̀ ti ń jẹ̀gbádùn rẹ̀ ní abala ọ̀rọ̀ tó kàn yín aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, nkókó pàtàkì tó kàn yín, tó kàn wá, tó kàn gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápẹ̀kẹ́lù lónìí. Ẹja ńlá nìwọ wa tó gbé wá sórí ètò yìí. Ńgbà tó wá di àkókò náà, ẹ mọ̀ fojú ba àlejò wa, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ó dáa, ẹjẹ́ àṣẹ omi mu ná, ká fẹsẹ̀ rájò díẹ̀. Ńgbà tá a bá padà wá láti òkè lọ́hùn-ún, á wọnú àwọn ìròyìn ohun tó ti ṣẹlẹ̀ nílẹ̀ wa. À ń bọ̀ ná.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ará alẹ́ àtèrò gbòòrò, gbogbo ọkàn tí ń wòran wa, a kí yín, ẹ káàbọ̀ padà sórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ó dà, abala àwọn ìròyìn tó ti jáde nílẹ̀ wa ẹ̀ náà ni akánlù yìí. Fetí balẹ̀ kẹ́ mọ́ fetígbéyàwó ọ̀rọ̀ ní òní. Gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Anambra, Kòfẹ́sọ̀ Chukwuma Soludo, ló ti wípé ìṣòro ìpínlẹ̀ ọ̀hún ó lákàkì, ó sì pakasọ, kódà wípé ó ṣòro láti yanjú rẹ̀ o. Gómìnà ló fi àṣírí léde wípé ètò ìṣèjọba tó ṣẹ̀ṣẹ̀ kágbá wọlé ní ìpínlẹ̀ ọ̀hún, ó tọ́jú 300 mílíọ̀nù náírà, ₦300 million, sínú àsùnwọ̀n owó ìpínlẹ̀ náà. Ó ní ṣùgbọ́n gbèsè ₦100 billion, gbèsè 100 bílíọ̀nù náírà ẹni ìjọba ọ̀hún tó jẹ kó tó di pé ó kó gbá wọlé nígbà tí wọ́n ṣí gbogbo owó ọ̀hún di December ọdún tó kọjá ni o. Soludo náà fi àṣírí ọ̀hún léde o ní bó ti ń dáhùn ìbéèrè kan lórí òmùmòwòrán kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà fi àṣírí léde lẹ́yìn tí àjọ EFCC tí ń gbógun ti àwọn olè jàgùdà páálí tí ń rọ owó ìlú mì bíi kàlòkàlò tí wọ́n ti ki Willie Obiano, gómìnà tó ṣẹ̀ṣẹ̀ kúrò lórí àlééfà, tán kì mọ́lẹ̀, tán gbé lọ sílé agodo wọn. Gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí ọ̀hún ń lọ di gómìnà ìpínlẹ̀ Anambra, tó sì wí pé gbogbo bí ìjọba Obiano bó ti náwó láti January ọdún yìí di àkókò yìí, ó ní wọn ò tí ì fi ètò ìnáwó ọ̀hún, wọn ò tí ì fi lé àwọn lọ́wọ́. Ó nípa tọ̀rọ̀ ìṣúná ní ìpínlẹ̀ náà, ó ní èyí tí wọ́n yẹ̀wò pérépéré títí di December ọdún tó kọjá ẹni òun ṣe àfilédè rẹ̀ hùn wípé àwọn èèyàn tó máa láǹfààní láti rí i pé ó ti wà ní gbàgede. Ó ní ṣùgbọ́n ìjọba tó kógbá wọlé ọ̀hún, ó ní ₦300 million, èyí 300 mílíọ̀nù náírà ló tọ́jú pamọ́ sínú àsùnwọ̀n tó fi sílẹ̀.
Péré.
Ó ní tá bá wá ń sọ nípa gbèsè wàyí, gbèsè tí ìjọba tó kógbá wọlé tó fi sílẹ̀, ó ní 100 bílíọ̀nù náírà ló fi sílẹ̀ sí ìpínlẹ̀ Anambra.
Bàbá JP, ẹ ṣe rí ìròyìn yìí jẹ́ nǹkan tó ṣe kàmàmà torí pé iye gbèsè tó wà nílẹ̀ ju iye owó tó wà ní àsùnwọ̀n ìjọba lọ. Pàápàá jùlọ pé gómìnà tuntun tó tiẹ̀ ṣẹ̀ dé orí ipò báyìí, tó bá tiẹ̀ ní òun láwọn nǹkan tóun fẹ́ dáwọ́lé ní orí ní ìpínlẹ̀ náà, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú iye owó tí wọ́n fi sílẹ̀ yìí?
Ẹ o.
Káà náà tiẹ̀ wo three hundred sí 300 million ṣe rí pé ìyàtọ̀ gedegbe ńláńlá tó tiẹ̀ gùn ló wà ní àárín àwọn owó yìí.
300 million sí 100 billion.
Tó bá tiẹ̀ jẹ́ pé ó tiẹ̀ wá fi bí 10 bílíọ̀nù kalẹ̀ gan, ó tiẹ̀ tún yàtọ̀ sí iye tí ó wá jẹ kalẹ̀ yìí. Tá bá sì wò ó ní nǹkan tí àwọn àjọ EFCC náà rí tí wọ́n gbé Obiano yìí, tí ó sì lo ọjọ́ bíi 4 ní agodo wọn kó tó di pé wọ́n fi sílẹ̀, tí a ṣẹ̀ tún gbọ́ pé wọ́n tún ti gba ìwé ìrìnnà rẹ̀ báyìí sọ́wọ́.
Tó bá tíráfò lọ sókè òkun.
Kó má bàa travel lọ sí òkè òkun, torí ó ní nǹkan tí àwọn náà ti rí kó tó di pé ìgbẹ́jọ́ ó sì tún máa lọ, tí àwọn àyẹ̀wò pẹ́pẹ̀pẹ́ kan náà sì tún lọ ní orí rẹ̀. Mo wá wò pé àsìkò yìí, torí kò sẹ́ni tó á wọlé sí orí ipò tuntun tí kò ní ní nǹkan tí ó nípinnu láti ṣe fún orí ìpínlẹ̀ nínú ìṣèjọba tiẹ̀ gangan fúnra rẹ̀.
Nínú ìṣèjọba rẹ̀.
Àsìkò yìí wá jẹ́ àsìkò tí gbogbo wọn tí a lè pè ní wọ́n nílò accountancy tó yẹ pé gbogbo nǹkan tí
Káṣírò rẹ̀ kó pé pérépéré.
Àsìkò ìṣirò lélẹ̀ fún gbogbo ìpínlẹ̀ náà lójú tèmi o.
10 billion tó dábàá lẹ́ǹkan wípé ká gbà ìpè 10 billion.
Mo kàn ti fojú wò ni o wípé tí irú eléyìí gan bá tiẹ̀ sì tún wà nílẹ̀, ó tiẹ̀ tún ní ohun tí ó tiẹ̀ tún lè kà, ṣùgbọ́n 300 million yìí, owó ìkéré jọjọ.
Èmi wò Kódà gan, ká gbà pé bílíọ̀nù 3 ló fi sílẹ̀ sínú àsùnwọ̀n, a sọ pé bóyá ó sì fowó díẹ̀ sílẹ̀ sínú àsùnwọ̀n, ṣùgbọ́n ₦300 million, ká ṣe àkàwé rẹ̀ pẹ̀lú 100 billion naira. Ah, igi mú jìnnà sátàrí.
Torí ẹ̀ mo sọ pé àsìkò yìí gangan ni ìpínlẹ̀ yìí nílò accountability gẹ́gẹ́ bí gómìnà àná ti tẹ́lẹ̀ rí bó ṣe ná owó, kó wá sọ tẹnu ara ẹ̀ fún wọn gẹ́gẹ́ bí àwọn EFCC ṣe bẹ́ àmì àmì.
Kọ́lọ́un kó ṣàánú wa o. Nígbà tí EFCC tó gbé gómìnà ọ̀hún, ẹ̀sùn tí wọ́n fi kàn án, ẹ̀sùn bílíọ̀nù 42 tí wọ́n ṣe mọ̀kùmọ̀kùn, tí wọ́n ní kó wá ṣe ìṣirò rẹ̀ ní wọ́n fi kàn án. Wọ́n ní bílíọ̀nù 37 kan, 37 billion naira.
Bàbá JP, tí ò bá tiẹ̀ jẹ́ pé ejò lọ́wọ́ nínú, ó ṣe jẹ́ pé ní ẹsẹ̀kẹsẹ̀ ní alẹ́ ẹjọ́ tí wọ́n gbé gómìnà míì wọlé, ní alẹ́ ẹjọ́ náà gangan ló gbéra pé òun fẹ́ kúrò ní orílẹ̀-èdè yìí, tí wọ́n lọ mú ní pápá òfurufú ti Èkó, kó tó di pé wọ́n á ṣẹ̀ gbé ẹjọ́ rẹ̀ lọ sí Àbújá.
Ó fẹ́ tíráfù òfurufú.
Kí àwa náà wo ọ̀rọ̀ yìí wò pé ní òní tí ó gbéjọba kalẹ̀, kò tiẹ̀ jẹ́ kó dijọ́ mi, alẹ́ ẹjọ́ náà gangan ló lọ láti ìlú ẹ̀ lọ sí ìlú Èkó.
Ó lè jẹ́ pé ó fẹ́ lọ sinmi ní òkè òkun. Sẹ́mi pé ó ti dàṣà àwọn olóṣèlú Nàìjíríà, àwọn tó wà níjọba wa, tó bá ti kúrò lórí oyè báyìí tàbí tó bá fẹ́ gbọ́lidé, ẹ̀mọ̀ pé òkè òkun náà ti lọ sinmi.
Kò wá sí tí wọ́n láwọn fẹ́ lọ sinmi. Bẹ́ẹ̀ ni,
Kódà tó bá fẹ́ gba ìtọ́jú láti tọ́jú ara wọn, ìmí gan kó fẹ́ ṣe iṣẹ́ kọ̀ọ̀pù lásán, London ni.
òkè òkun ni. Kí ni ó ń kí ìbéèrè mi wá ni, kí ni ó ń bà wọ́n lẹ́rù láti lè má lè ṣe check-up fún ní orílẹ̀-èdè tiwa yìí?
Ó ṣeé ṣe sọmọ pé lọ́dọ̀ wa lólẹ̀ẹ́dẹ̀ Nàìjíríà, ọ̀nà tí ń gbà kan lásòrò òkè tí ìyàwó ààrẹ Muhammadu Buhari tó ní kò sí syringe lọ́sibítù tó ń bẹ lásòrò òkè. Ó lè jẹ́ ìdínú, ó lè jẹ́ ìdínú tí àwọn olóṣèlú wa àbáwọn tó wà níjọba wa tá bá fẹ́ ṣe ṣọ́kọ̀pù, ìlú èbó ni.
Odidi Aso Rock. Tí wọ́n ní kò sí syringe ní odidi Aso Rock tí gbogbo wa wò pé ibi tó ga jùlọ ní orílẹ̀-èdè wa tí ààrẹ ń gbé, tó sì jẹ́ pé ọdọọdún ni wọ́n ṣe ètò ìṣúná pé owó tá ná sórí ètò ìwòsàn lélẹ̀, èyí tá ná sórí ẹ̀kọ́ lélẹ̀.
Kẹlẹ kí sàní.
Ibo wá ní tí orí ìwòsàn yẹn ń lọ tí ó fi di pé kò wá sí, wọn ò rí owó ra syringe sí ilé ìwòsàn tó wà ní Aso Rock?
Èmi àtàwọn kan ń sọ̀rọ̀ lánàá, bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n ní Ọlọ́run ni ó bá wa kúkú tún Nàìjíríà ṣe. Mo ní ṣé kí Ọlọ́run kó wá dọ̀dà? Ọlọ́run ni ó dọ̀dà sí Nàìjíríà, àbí iná ọba tó ń dákúrekú yìí, Ọlọ́run ni ó ṣe iná ọba tí ó wà fix iná ọba?
Ṣé bí a tẹ̀ sọ pé ìjọba tá à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà ni ìjọba àwa ara wa fún ara wa, tí a sì yan ẹni tí ó mọ̀ ṣàdarí wa fúnra ara wa lórí wa.
Sọ rántí nínú àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó wà lórí àlééfà lọ́wọ́ yìí, sọ pé ẹnìkan sọ nínú wọn pé ìjọba tí ò bá ti lè ṣe iná ọba, iná ẹ̀lẹ́ńtíríkì láàrin oṣù 3, pé kì í ṣe ìjọba. Ǹjọ́ rántí ń jò ní
Ọ̀rọ̀ yìí
bóyá ẹni tí wàá tíráfù kò lólẹ́ẹ̀dẹ̀ Nàìjíríà báyìí.
Ọ̀rọ̀ yìí ká ṣàforúkọ bo onítọ̀hún láṣìírí, torí èmi náà rò wò pé àwọn orílẹ̀-èdè míì wà tó yẹ pé àlà tún fún wọn ní iná, tí wọ́n sì tún ṣe àjọ̀dún pé iná wọn kò lọ fún odidi ọdún kan gbáko.
Wọn ò sì wà ní òkùnkùn.
Àpáta wa ń fún yàn ní iná ló wá jẹ́ pé àrí iná lò.
Sọ̀rọ̀ pé láàrin ọ̀sẹ̀ díẹ̀ sí lọ́sẹ̀ tó kọjá lọ́hùn, wọ́n ní láàrin wákàtí 48, 42 hours, power grid orílẹ̀-èdè Nàìjíríà ó collapse lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Nígbà tí ó kọ́kọ́ collapse, ó collapse lọ sí 0 megawatts. Mo wá ń béèrè lọ́wọ́ ẹni tí ń bá mi sọ̀rọ̀ pé ṣé Ọlọ́run ni ó sọ̀kalẹ̀ wá látọ̀run tí ó wàá tún náà Nàìjíríà ṣe?
Láti wá tún ṣe ni
Ṣé bọ́jẹ́ẹ̀tì owó tó ń bọ́jẹ́ẹ̀tì sí náà ẹ̀lẹ́tíríkì sọ́lọ́ ni ó bá wọn náà?
lọ́dọọdún? Àfi k'Ọlọ́run gbà wá, bàbá JP. Ìròyìn tó ṣẹ̀ tún wá wà níwájú mi ni bí DIG tó ṣe fi àwọn ọlọ́pàá lọ́kàn balẹ̀ wípé ẹ yé fòyà, owó oṣù yín yóò lọ sókè. Látàrí bí àwọn ọlọ́pàá ṣe ń dún mọ̀rùmọ̀rù pé àwọn yóò lọ fún ìdáṣẹ́sílẹ̀, ó wá pè wọ́n, ó pẹ̀tù sí wọn nínú pé ẹ má ṣe lọ sí ìdáṣẹ́sílẹ̀ o, owó oṣù yín á bu ọwọ́ lù tó yẹ pé yóò lọ sí òkè. Ṣe bí wọ́n ní tí Ọlọ́run bá ń ṣọ̀yàn, kéèyàn náà máa ṣọ́ra rẹ̀. Téèyàn gan bá tún wá ń ṣọ́ra rẹ̀ náà, ṣe bí torí ẹ̀ ní ìjọba wa ló ṣe gbé àgbékalẹ̀ àwọn ẹlẹ́ṣọ́ ààbò ìgbé kí wọ́n máa ṣọ́ wa. Ká wá wò bí orílẹ̀-èdè ṣe rí nísìnyí tó yẹ pé pẹ̀lú bí ẹlẹ́ṣọ́ ààbò ṣe wà káàkiri gan, oríṣiríṣi là ń gbọ́ lójoojúmọ́, tó yẹ pé kàkà kó rọ̀ lára ewé àgbọn ṣe ló ń le sí i ní ojoojúmọ́ ni. Ká tiẹ̀ tún wo ti èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kánò lẹ́nu lọ́lọ́ yìí, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ti gbé ẹ̀mí mì látàrí ìjàmbá àwọn báńdíìtì tó ṣe kọlù fún wọn, tó ń ṣe kọlù sí àwọn ìjọba ìbílẹ̀ bíi mẹ́rin, tí ó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé ganan sun, tí wọ́n sun ṣọ́ọ̀bù tajà àwọn èèyàn, mọ́tò, kí ọlọ́pàá tún wá lọ daṣẹ́ sílẹ̀, tó sì jẹ́ pé ìgbà tí ìjàmbá yìí wáyé, tí ìkọlù yìí wáyé ní ìpínlẹ̀ náà, àwọn tó jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò ibẹ̀ náà, wọ́n rí pé àwọn tiẹ̀ gbìyànjú tí wọ́n tún yin ìbọn padà sí àwọn agbésùnmọ̀mí ọ̀hún náà, tó yẹ pé ẹ̀mí ọlọ́pàá mẹ́ta ni wọ́n sọ pé ó lọ sí.
Kọlọ́pàá bá wa lọ daṣẹ́ lẹ̀ sẹ́wọ̀n pé wàhálà ọ̀ràn náà.
Ká wá wò pé kò wá tiẹ̀ sí ọlọ́pàá kankan kan á daṣẹ́ sílẹ̀.
Kọlọ́pàá wa lọ daṣẹ́ lẹ̀, wàhálà sọnù.
Lóòótọ́ ká tiẹ̀ sọ pé bẹ́ẹ̀ àwọn ọlọ́pàá wa náà ní orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn náà ní Tiwọn lọ́wọ́ látàrí pé ìmíì tí a dúró sí pópónà ẹ̀ á ní òwe ọkọ̀, ó fẹ́ lè béèrè pé ìwé táyà tó rà sẹ́sẹ̀ ọkọ̀ rẹ̀, where is your particular?
Where is your particular? Tẹ́lẹ̀mí ò bá ti dáhùn, wọ́n lè yìnbọn mọ́.
Ṣùgbọ́n gbogbo where is your particular, where is your particular yìí náà, a rí i pé wọ́n ní ire ń bẹ nínú ibi, ibi ń bẹ nínú oore, dáadáa náà ń bẹ nínú tiwọn náà tó yẹ pé
Dáadáa dáadáa. Tó bá ti yàtọ̀ sí àwọn kàńdá tí ń bẹ́nu rẹ̀ sí, tó bá ti yàtọ̀ sí àwọn ọmọ gànfẹ́ tó darapọ̀ mọ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń ṣe iṣẹ́ tẹ́gán ní ẹ̀ o. Olúgbénga, àwọn ọlọ́pàá orílẹ̀-èdè yìí ń ṣe iṣẹ́ o. Bí ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ò bá ṣiṣẹ́, bó o ni wọ́n ti gbé Nnamdi Kanu wá sórílẹ̀-èdè Nàìjíríà láti ilẹ̀ Kẹ́ńyà?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́pàá Nàìjíríà ń ṣiṣẹ́ o.
Ẹ mọ iye ìgbà tó fi sá pamọ́ tó yẹ pé wọ́n wá lọ́tún wá lọ́sì ẹ̀, torí ẹ̀ mo ṣe ní ire ń bẹ nínú ibi, ibi ń bẹ nínú ire.
Bó tilẹ̀ jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ìṣẹ̀lẹ̀ míì tó bá ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá lè wádìí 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 kan mọ́ rí. Bí àpẹẹrẹ olóògbé Bọ́lá Ìgè tó kúnjú òní tí wọ́n ṣekú pa, sáwọn pé àwọn ẹgbẹ́ kan ti jáde báyìí wípé kán wádìí ikú tó pa Bọ́lá Ìgè.
Bọ́lá Ìgè.
Bó tilẹ̀ jẹ́ pé látìgbà tó ti kú, látọdún tó ti kú báyìí di sí i Ò tí ì rí ẹni tó pa.
ni wọ́n ti ń ṣe ìwádìí. Àfi kọ́ ló ń gbà wá, bàbá JP.
Ọlọ́run ràn wá. Ṣùgbọ́n àmọ̀ràn wa ní pé káwọn ọlọ́pàá máa kán máa yànṣẹ́ lódì. Ẹ̀yin làbò lú, Ọlọ́run ní sàbò lórí ẹ̀yin náà o. Ẹ má yànṣẹ́ lódì. Ìjọba ti wí pé wọ́n fi kún owó ọ̀yà yín, àbí?
Bẹ́ẹ̀ni.
Torí àwọn ọlọ́pàá tá à ń sọ ń pa rẹ̀ yìí, ẹ̀gbọ́n wa ni wọ́n, àbúrò wa ń bẹ lára wọn, àwọn ọmọ wa, àwọn ọ̀rẹ́ wa.
Àwọn náà ṣe rí, Ìgbà tí wọ́n tiẹ̀ ní àwọn fẹ́ da iṣẹ́ sílẹ̀ yìí, káwa náà fi ọ̀rọ̀ ṣírò ara wò, torí wọ́n ní tó bá fẹ́ finá jóyàn, kó fi gún ara rẹ̀ wò, kó mọ bó ṣe ń rí lára. Káwa náà wò pé nǹkan tí èèyàn bá rà ní wàsó lẹ́nìí, tó bá di ní ọ̀la, ó ti di múrí 5. Ó tiẹ̀ lè ìmí tiẹ̀ tún lè ju múrí 5 lọ. Iye tí à ń ra àpò sìmẹ́ǹtì tẹ́lẹ̀ kọ́ ni à ń rà nísìn.
Àpò rẹsì ńkọ́?
Àpò rẹsì náà ti ń gbówó lórí.
Àpò rẹsì ₦8,000 tẹ́lẹ̀, sẹ́mọ́ ti di 31,000 báyìí.
Láti 8 lọ sí 31,000.
Kódà gan Ìrẹsì tá a tún ń pèsè ní Nàìjíríà, tá ń pè ní Nigerian rice, 29,000 ní ń tà báyìí.
Tó jẹ́ tiwantiwa. Káwa náà wá wò pé irú owó oṣù tí wọ́n gbà látijọ́ iná tẹ́lẹ̀ tó yẹ pé ọmọ ó jẹ, ìyàwó ó jẹ, wọ́n san owó iléèwé, iye tí wọ́n san tẹ́lẹ̀ látẹ̀yìnwá kọ́ ni wọ́n san ní ìsín.
Ní sùkúù.
Ní Gáàsì ti gbówó lórí.
Gáàsì ti gbówó lérí. Epo pẹntiró, ó gbówó lérí.
Ìyàwó fẹ́ lọ sọ́jà lọ ra nǹkan ọbẹ̀, owó èkó tó bá gbé ọ̀kadà, iye tó gbé ọ̀kadà, bóyá múrí 5 ló ń gbé tẹ́lẹ̀, ó ti tún gbówó lórí.
Ó ti dàpọ̀ kan.
Ibẹ̀ ni àwọn náà á ti wá wò pé, "Ah, ṣé ọmọ mi ò ní dọmọ ọlọ́mọ, ìyàwó mi ò sì ní di ìyàwó oníyàwó, ọ̀nà wo láti gbé gbà?" Wọ́n sì ní ọlọ́pàá tó wà ní checkpoint tí ó yọkùn dẹ̀mùdẹ̀mù wípé ó rí nǹkan jẹ níbẹ̀ ní kọ́lọ̀ má sì jẹ́ kí wọ́n gbé kúrò ní checkpoint náà báyìí.
Wọ́n ti sọ yìí
A rí i pé nǹkan tí wọ́n ń jà fún, ó jẹ́ nǹkan tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ni. Nǹkan tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ni pé torí ẹ̀tọ́ wọn náà ni wọ́n ń jà fún.
Bẹ́ẹ̀ni, ẹ̀tọ́ wọn ni, ẹ̀tọ́ wọn
Àwa rọ̀ ìjọba àpapọ̀ wípé kí wọ́n rí i pé torí wọ́n ti buwọ́lù tẹ́lẹ̀, ìlérí tí wọ́n ṣe kó má ṣe jẹ́ ìlérí orí àwọn nìkan, kí wọ́n rí i pé ṣe ni àwọn mú ìlérí náà wá sí ìmúṣẹ.
Ìlérí tí wọ́n ṣe ìlérí tí wọ́n ṣe nǹkan mú iṣẹ́. Torí DIG tó sọ̀rọ̀, ó ní ààrẹ Muhammadu Buhari ó ló ti pàṣẹ pé kí wọ́n fi kún owó ọ̀yà àwọn ọlọ́pàá.
Ó ti buọwọ́ lù.
Nígbà tí ààrẹ tó ti pàṣẹ, ó ní kò sí ní tó lè dá àṣẹ òun dúró. Àwọn ọlọ́pàá tá a ṣe ń sọ ń pa rẹ̀ yìí, àbúrò wa ń bẹ nínú wọn, ọmọ wa ń bẹ nínú wọn, ọ̀rẹ́ wa ń bẹ nínú wọn, àwọn àǹtí wa wọ́n wà lára àwọn ọlọ́pàá. Owó tó ń bá gbà náà yóò kan ìlú. Bí àwọn olóṣèlú Nàìjíríà tán bá lè máa gbowó dẹ̀mdẹ̀m, àwọn owó bí ògiri àlàpà, àwọn owó tí ń dẹ́rù bòṣì, ó yẹ káwọn ẹ̀ṣọ́ aláàbò náà gbádùn.
Torí àwọn gan ló yẹ kó káàtì kọ́kọ́ fi sákòókò torí iṣẹ́ tó ń ṣe kò ń ṣiṣẹ́ kékeré.
Iṣẹ́ tí ń ṣe. Olúgbénga, lára àwọn àròyìn tó jáde nílẹ̀ wa, ọkùnrin kan, ọmọ kékeré, ẹni ọdún 45, 45, Joseph Faduri ni wọ́n pe orúkọ rẹ̀.
Ìyẹn years.
Wọ́n ló fẹ́ díje dupò ààrẹ ilẹ̀ yìí lọ́dún 2023 o. Ó ní àkókò tí tó wà yìí fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti jí gìrì nínú ètò ìṣèjọba. Ó ní kí wọ́n gba ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́wọ́ àwọn arúgbó tí wọ́n jẹ́ olóṣèlú, àwọn olóṣèlú tí wọ́n ti dàgbà, tán ti dògbó. Ó ló ti tó àkókò kí àwọn ọ̀dọ́ kan gba ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́wọ́ wọn, gẹ́gẹ́ bí ohun tó wà nínú àtẹ̀jáde kan èyí tán fi lé oníròyìn lọ́wọ́ o ní ọjọ́ Àìkú. Fádúrì ló fi èròǹgbà rẹ̀ léde pòun pẹ̀lú fẹ́ di ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà lórí pèpele ẹgbẹ́ òṣèlú tó ń pè ní New Nigerian People's Party. Níbi ètò kan tí wọ́n ń ṣe l'Àbújá ni ó ti kéde rẹ̀ o. Olùdíje ọ̀hún ohun tí ó ní òun ìṣe olóṣèlú o, ó ní òun ìṣe olóṣèlú, ó ní ṣùgbọ́n ògo Nàìjíríà tó ti sọnù lòun fẹ́ wá rà padà fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní àwọn àgbàlagbà Tí wọ́n jẹ́ olóṣèlú tó ń ṣàkóso orílẹ̀-èdè yìí, ó ní ẹ̀hún wọn ti sáré sáré, ipa ti pin lọ́dọ̀ wọn. Ó náà ti já orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀. Ó ní àkókò rẹ̀ fún àwọn ọ̀dọ́ láti dìde kí wọ́n gbàjọba Nàìjíríà kó lọ́wọ́ àwọn arúgbó. Ọmọkùnrin ló jáde.
Ọ̀rọ̀ gidi ló tẹnu arákùnrin yìí jáde, torí tá a bá ní ká wò ní àwọn ọdún sẹ́yìn ní ayé ìjọba ológun, tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ológun ta ní tí wọ́n ń darí wa ní ayé ìgbà náà, a rí i pé ọjọ́ orí wọn ìgbà náà, ọjọ́ orí wọn ó jẹ́ ti pérése pérése kó tó di pé à ń lo ìjọba alágbádá ní ìsìn. Tí a bá tún wá fúnra wa ní àyè wípé ká padà sírú àwọn ọjọ́ orí bẹ́ẹ̀, pé ká fún àwọn ọ̀dọ́ wa ní àyè láti ṣe adarí, ká tiẹ̀ wo nǹkan tí àwọn náà ní lọ́wọ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà yìí ò tiẹ̀ nígbàgbọ́ pé àwọn ọ̀dọ́ yìí ní nǹkan kan gidi lọ́wọ́ tí wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n ibi tí a fi mọ̀ pé àwọn ọ̀dọ́ sì ní agbára àti ọpọlọ láti lè ṣe nǹkan tí ó bá wù wọ́n àti nǹkan tí wọ́n bá ní àfojúsùn fún, ká wo nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún 2020 ní ibi ìfẹ̀hónúhàn tó wáyé ti EndSARS, bí gbogbo wọn ṣe dúró déédéé wípé àníṣe nǹkan yìí àfẹ́mọ́ àfẹ́mọ́ náà sì ni.
Tí
Ó wá yẹ ká fún àwọn ọ̀dọ́ náà ní ààyè tiwọn pé ẹ jẹ́ ká tiẹ̀ wo nǹkan tí wọ́n ní lọ́wọ́, torí kò ń ṣe gbogbo ọ̀dọ́ yìí náà ló ní ìwà Ìwà ipá, ìwà jìbìtì, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà yìí, ojú tó fi wò wọ́n ni pé àwọn ọmọ yìí ò ní iṣẹ́ méjì ju kí wọ́n ṣe jìbìtì, ìyún yahoo lọ, àbí pé ṣé àwọn ọmọ tí ò lọ ilé ìwé mọ́ tó ti di àwọn Ọmọ gànfẹ́.
Ipá lọ́wọ́. Láíláí, láíláí. Ọmọ gànfẹ́. Ọmọ tẹ̀mí mọ́lẹ̀ kí n kọjá.
Tí ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ tún ti di tó ti di ra pọ̀ mọ́ àwọn ẹgbẹ́
Bàbá bandits.
Kọ́ọ̀tì, Ẹgbẹ́ òkùnkùn tó yẹ pé òun ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe, tí mi ò ní lọ sílé ìwé pé bóyá òun tiẹ̀ níwèé rárá tóun ó tiẹ̀ kà dépòdépò yóò tiẹ̀ tẹ kíláàsì láàrin semester kan tí wọ́n ń lò.
Ẹgbẹ́ òkùnkùn.
Ká tiẹ̀ tún wá wo ìkan lára àwọn tó fẹ́ díje fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wà yìí níbi ọ̀rọ̀ tó sọ síwájú pé òun ò ní kí ọ̀dọ́ má ṣe ààrẹ orílẹ̀-èdè o, ṣùgbọ́n òun ó ṣe tòun yìí tán, lẹ́yìn ìgbà tóun bá ṣe tòun kí àwọn ọ̀dọ́ ṣẹ̀ wá wọlé.
Sọmọ pé kèésì ló kọ́kọ́ sọrú rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ní ìgbà tí olórí oko ilẹ̀ yìí, ajagun fẹ̀yìntì ààrẹ Muhammadu Buhari, tó buwọ́ lu àbá wípé ò kéré jù láti ṣèjọba, not too young to run. Nígbà tó buwọ́ lu, ó sọ kínní kan gbà náà lọ́hùn, ó ní káwọn ọ̀dọ́ tó jáde, ó ní ká jẹ́ kó wọn ṣe tó ń tán.
Bẹ́ẹ̀ tó bá sì wò ó ní tòótọ́, àwọn tí wọ́n tún ti ń gbáradì pé àwọn fẹ́ ṣe gómìnà ní ààrẹ orílẹ̀-èdè ní ọdún tí ó ń bọ̀ yìí, 2023, níbi ìjọba ìdìbò gbogbogbò tí yóò wáyé, á rí i pé àwọn àgbàlagbà ló tún ti ń kóra wọn jọ. Ọ̀rọ̀ tí wọ́n sì ń sọ wípé àwọn yóò ṣe iná ni wọ́n tún tún wá ń ṣe fún wa.
Níta tí ń sọ tẹ́lẹ̀ náà ni.
Èyí ohun tí wọ́n ń sọ tẹ́lẹ̀ náà ni àtúntún gbọ́. Mo wá wò pé àwọn ọ̀dọ́ yìí, tí a bá tiẹ̀ fún wọn láyè ká tiẹ̀ sì gbọ́ tẹnu wọn, torí wọ́n ń pe kinní kan ní manifesto tí èèyàn bá fẹ́ díje sí ipòkípò ní ibikíbi.
Ipò òṣèlú.
Ipò òṣèlú. A ní manifesto pé àwọn àfojúsùn mi rèé tí mo fẹ́ ṣe tí mo bá dé orí ipò. Àwọn tó ti darúgbó yìí, á rí i pé nǹkan kan náà ni wọ́n tún sọ fún wa. Ọ̀rọ̀ ètò ààbò ni wọ́n mẹ́nu lé.
Ó sì ti pẹ́ tán ti ń sọ.
Ọ̀rọ̀ àìsíṣẹ́ òun ni wọ́n mẹ́nu lé, ṣùgbọ́n ká fún ọ̀dọ́ náà láàyè ká gbọ́ tẹnu ẹ̀, ká wo nǹkan tí yóò múlẹ̀.
Jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ rẹ̀, Gbénga.
Tí èèyàn bá tiẹ̀
Ǹjẹ́ o tiẹ̀ ti ní kinní lọ́kàn rí? Ǹjẹ́ o ti wá sọ́kàn àyà rẹ̀ wípé àwọn ọ̀dọ́ tí ń tiraka lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àti jẹ àti mu tó nira fún,
tí ò tiẹ̀ ríṣẹ́,
tán ríṣẹ́ àbí tán ń ṣiṣẹ́ bí aláìṣe, tí wọ́n ń gbìyànjú tí ìgbìyànjú wọn ò yọ, gẹ́rẹ́ tán bá ti ta kọ́sọ́ sílùú òyìnbó tí wọ́n sì fi ń rọ́wọ́ mú, ṣé kìí ṣe ọpọlọ tó wà lórí wọn ń bì náà ní ṣe àmúlẹ̀ nílùú òyìnbó ni?
Ni wọ́n lò lọ́hùn. Torí
Wàá rí i pé tí àwọn ọ̀dọ́ bá ti ta kọ́sọ́ báyìí, bó jẹ́ Canada ní wọ́n wọ̀, bó jẹ́ Amẹ́ríkà, bó jẹ́ Dubai, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní láárí.
Tó yẹ pé àwọn nǹkan tí wọ́n tún ṣe sí ọ̀dọ̀ wa nílẹ̀ adúláwọ̀ yìí, tí a bá ní ká gbogbo àwọn kọ́ńpìnì iléeṣẹ́ ńláńlá tó ń ṣe nǹkan wá sí ilẹ̀ adúláwọ̀ wa yìí, kò sí bí wọ́n ṣe dárúkọ àwọn ọ̀gá ńláńlá iléeṣẹ́ tí kò ní sí ọmọ ilẹ̀ adúláwọ̀ níbẹ̀. Ẹ̀yin náà tiẹ̀ jẹ́ ká tún gbé wò ní àtàrí pé
Kódà gan ṣòwò pẹ̀lú Amẹ́ríkà báyìí, nínú ètò ìṣèjọba Amẹ́ríkà, wọ́n ti ń yan àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà sínú ètò ìṣèjọba lọ́hùn.
Torí pé wọ́n ní ẹni tó bá mọ iyì wúrà òun là ń tà Àwọn sì mọ iyì wọn, wọ́n sì mọ iyì àwọn ọ̀dọ́ wa gan ju àwa lọ nílẹ̀ adúláwọ̀ yìí.
Ó túmọ̀ sí pé àwọn ọ̀dọ́ wa gan lórí pípé.
Ó yà yín náà, ẹ jẹ́ ká wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí tẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó ń tiraka tí ò tiẹ̀ tí ì rí ọwọ́ mú lọ sẹ́nu, tí wọ́n wá fẹ́ ta fọ́ọ̀mù ààrẹ orílẹ̀-èdè tí wọ́n wá ń tà ní 40 million, 20 million, 30 million. Ṣé ọ̀dọ́ tí ò tí ì rí owó kó jọ ní ibo ni ó ti rí 40 million?
Ẹ̀yin náà ẹ wò pé ṣé kò ń ṣe pé ọ̀nà àtidọ́gbọ́n da ọwọ́ rú wípé ńgbà tí ò bá rówó ra fọ́ọ̀mù, ọ̀nà tí ó fi jáde.
Wọ́n jòkó lé wọn, wọ́n jòkó sílé bàbá àti ìyá wọn.
Ẹni tí ó sì ní òun ó ṣe ààrẹ orílẹ̀-èdè yóò dé gbogbo ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà láti fi Láti campaign fáwọn èèyàn pé mo fẹ́ du ipò báyìí o.
Láti campaign.
Yóò jẹ́ káwọn èèyàn mọ èròǹgbà rẹ̀, yóò sì ní àwọn nǹkan kọ̀ọ̀kan tí ó fi jẹ́ pé àwọn èèyàn fi máa dà mọ̀ pé bí èmi ni bánà ní kàlẹ́ndà tí ó máa ṣe, ibo ni ó ti rí gbogbo ìgbà tí ó bá tó bá di pé wọ́n ra fọ́ọ̀mù ní 40 million.
Gbénga. Bó o bá gbàgbé, ààrẹ tó wà lórí àlééfà lọ́wọ́ yìí,
Ìyún Buhari.
Ààrẹ Muhammadu Buhari, látọmọ kékeré ló ti di gómìnà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ó kọ́kọ́ ṣe ìjọba àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kò tí ì pogójì ọdún. Tí ó di ààrẹ, kò tí ì pogójì ọdún. Ààrẹ tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé tí àwọn ọ̀dọ́ náà tán bá fún wọn láàyè, wọ́n ṣe takuntakun. Nígbà tí àwọn àgbàlagbà tán ṣèjọba, tá a gbọ́ wípé àwọn àgbàlagbà ti ná $16 billion sí iná ẹ̀lẹ́tíríkì, tá a sì rí náà lódò ní.
Tó ti wàá jẹ́ kó tiẹ̀ wàá tiẹ̀ tún burú sí ni, torí bí èmi ṣe gbọ́ tẹ́lẹ̀ kó tó di pé àwa gbọ́njú, iye tí wọ́n ní wọ́n ń ta epo pẹntiró kọ́ ni iye tí à ń rà ní ìsìn, torí ojoojúmọ́ ló tiẹ̀ ó tiẹ̀ à ń gbówó lórí sí ni. Èmi ò rò pé ó ń wálẹ̀ sí. Bó sì ṣe sọ náà tẹ́lẹ̀, tá a bá tún wo dọ́là sí náírà wa, ṣe ni ó tiẹ̀ tún ti á búwọ́ sí búrẹ́kẹ́ báyìí ní bó tún ṣe wà ní orí ọjà.
Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ti jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, ó sọ̀rọ̀ kan, bọ́ọ̀ bá gbàgbé Gbénga, ó ní ọ̀pọ̀lọpọ̀ náà mọ́ tó fẹ́ díje lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n.
Ọgbà ẹ̀wọ̀n.
Bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ àwọn amẹni tó yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n nù wọn.
Ṣe mọ̀ pé kí irú Ọbásanjọ́ kó tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, ó ti ní ohun tí bàbá ti rí. Ó ti ní ohun tí bàbá ti rí kó tó di pé yóò tiẹ̀ tún sọ irú ọ̀rọ̀ bàtàbàtà báyìí jáde pé ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ díje fún ààrẹ yìí Ló yẹ kó wà ní ọgbà ẹ̀wọ̀n tó yẹ kó máa ṣẹ̀wọ̀n lọ́wọ́ báyìí.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí.
Ó sì ní nǹkan tí bàbá yìí ti rí, tó ti ní àfojúsùn, torí wọ́n ní nǹkan tí àgbàlagbà wò tí ó bá jókòó
lórí ìjókòó, tó bá tọmọdé bá nàgà kò lè rí.
Lè rí.
Gbẹ̀ngà wo.
Èyí tó tẹ̀ tún wá wà níwájú mi ní ti Reno Omokri, níbi tí ó ti bu ẹnu àtẹ́lu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wa yìí pé kó má ṣe dábàá pé òun tiẹ̀ fẹ́ pe àwọn agbábọ́ọ̀lù Super Eagles rárá o, wípé torí ọjọ́ sí tó pè wọ́n, tí ẹ bá gbàgbé níbi ìdíje tó wáyé ní orílẹ̀-èdè Cameroon nígbà náà tí Buhari pè wọ́n wípé kí òun kí wọn, ẹ rí i pé ṣe ni orílẹ̀-èdè wa fi ìdí rẹmi. Ní Reno Omokri ní kó má ṣe dábàá àti pè wọ́n rárá o, kàkà bẹ́ẹ̀ kó ya pé àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tá a fẹ́ bá gbá, èyí Black Star, wípé kó rí i pé òun kó ràkàtì àti ẹ̀ ó kó bá wọn.
Àṣé ṣé ààrẹ ló bá wọn gbáyò ni? Ṣé bó kàn kí wọn ni?
Ó ní gbogbo ìgbà tí ààrẹ bá kí wọn pé nǹkan burúkú ni ó máa ń mú dání. Ó ní torí tí a bá wò sẹ́yìn pé kí òun pé kó tó di pé ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà ní ilẹ̀ Cameroon àwa ti Tunisia nígbà náà, kó tó di pé Nàìjíríà fìdí rẹmi, ó ní ṣe ni Buhari kí wọn wípé kí wọ́n lọ ṣe rere wá. Ó ní tàbá sì gbàgbé pé òun ti tẹ̀ sí orí ẹ̀rọ ayélujára òun pé kíkí tí arákùnrin yìí kí àwọn ọmọ yìí yóò lẹ́yìn o. Ó ní ká sì wò tó tọ́ pé ńgbà tí eré ìfọsẹ̀wọnsẹ̀ náà tó wá sí òpin, kárí pé wọ́n fi ìdí rẹmi, pé kó má wulẹ̀ gbìyànjú àti kí wọn ní ọ̀tẹ̀ yìí, pé kó tó má kó bá ọrọ̀ ajé wọn.
Kọ́lọ̀ ń kó ṣàánú wa. Ẹ wo Gbénga, jẹ́ àkọjá lọ sí abala tó kàn lórí ètò ìkọ́mọ̀dé pé á da àwọn aráàlú lágara, torí àwọn èèyàn ó ti máa nàgà ọrùn, wọ́n ti mọ̀ wò pé ṣé mo gbẹ̀bùn àbí mi ò gbẹ̀, ṣé mo gbà béèrè
àbí mi ò gbà béèrè,
ṣé mo jẹ̀bùn àbí mo ní jẹ̀bùn. Ọ̀dà, ẹ jẹ́ ká kọjá lọ sí abala tó kàn lórí ètò yìí. Gbogbo aráalé, à ń padà bọ̀.